Ojúmọ́ ire o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé àtẹ̀yin fans mi, mo kí yín gidi. Sister mi Gloria Popson, mo kí yín. Yèyé Kudi Court, mo kí yín. Mo kí Àṣà Yorùbá TV, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti dá sí ọ̀rọ̀ yìí pátápátá àti sister wa Olúwatóyìn. Mo kí gbogbo yín tí mi lè dárúkọ tán. Mo rí gbogbo broadcast tẹ̀ ṣe wípé kí n dárúkọ, kí n lè sọ ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Ìyẹn tó wá kéré tí tèmi tó wá kéré sí ìtọ́ tó ṣẹlẹ̀ sí man tí ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. So mo fẹ́ sọ fún yín wípé mi ò change lórí ọ̀rọ̀ mi wípé nílẹ̀ Yorùbá, àwọn ajínigbé wà ń bẹ̀ láwọn èèyàn tí ẹ ò lérò, ṣùgbọ́n tí wọ́n fẹ́ ká dárúkọ wọn. Reason tí mo ṣe ti dárúkọ wọn ni pé, tàbí kí n ti sọ location wọn ni wípé àwọn people yẹn, some of them ní network, àwọn náà dẹ̀ mọ̀yàn. Ó ṣeé ṣe kí wọ́n pera wọn, kọ́ pe àwọn èèyàn wọn, kọ́ wá ọ̀nà láti sá lọ tàbí láti bury case yẹn. Mi ì dẹ̀ fẹ́ kọ́rọ̀ yìí, bí mo ṣe sọ, mi ì fẹ́ kó dàbí ti Mohbad, mi ì fẹ́ kó dàbí ti ọ̀rọ̀ Timothy Adégòkè and all that. Mo fẹ́ ká rí òpin ọ̀rọ̀ yìí. Tá bá ti bẹ̀rẹ̀, mo fẹ́ ká yanjú ẹ̀ ni. Ohun tí mo ń sọ ni pé kì í ṣe kí mo bá àwọn oníṣẹ̀ṣe jà, ìṣẹ̀ṣe rí, but àwọn olórí burúkú ẹ̀dá kan wà. Kì í ṣe inú ìṣẹ̀ṣe nìkan ló wà, àwọn wà nínú Christianity, ó wà nínú Islam. Ṣùgbọ́n a ò lè torí pé àwọn olórí burúkú èèyàn wà ká wá sọ pé kò sí olóríire èèyàn. Olóríire èèyàn náà wà nínú Islam, nínú Christianity. Àwọn èèyàn tá à ń rí mọ́ wà nínú Christianity àti ìṣẹ̀ṣe àti Islam. But àwọn tí ò dáa tó ń ba nǹkan jẹ́, tó dẹ̀ claim ọmọ Yorùbá, tó wá sá pamọ́ sí abẹ́ àwọn ẹ̀sìn yẹn, òun lèmi ń bájà tí mi ò dẹ̀ ní gbà. Wọ́n dẹ̀ believe pé àwọn ní ọba lọ́wọ́, àwọn ní ọlọ́pàá lọ́wọ́, àwọn ní lọ́ọ̀yà lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run ó ju gbogbo nǹkan báyẹn lọ. Therefore, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ẹ fẹ́ dá sọ̀rọ̀ yìí, pé fira yín sílẹ̀ láti dá sọ̀rọ̀ yìí, ẹ̀mí ti bá débì kan. Mo fẹ́ kẹ́yìn náà dìde kẹ́ jáde. Tó bá wọn pé lọ́ọ̀yà ni ẹ́, o tó gbangba sùn lọ́yẹ̀, o ò dẹ̀ ready àti gba bribe, o fẹ́ join wa láti wádìí àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí láàrin wa. Nínú fídíò tí mo ṣe, mo ní nínú research, I discover yìí pé igbó wà nílẹ̀ Yorùbá tó ń kó àwọn èèyàn wa lọ. Ayé mi tún wà nínú igbó, nínú igbó ọ̀rọ̀ gidi, níbi táwọn ọ̀rọ̀ gidi wà. Ayé mi wà táwọn ọmọ Yorùbá mi ń jẹ yàtọ̀ sí Fúlàní. Àwọn Fúlàní ṣe tiwọn lọ́tọ̀ o, àwọn Fúlàní wọ́n ṣe tiwọn lọ́tọ̀, but àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, àwọn náà ń ṣe tiwọn lọ́tọ̀. Àwọn ò dẹ̀ fẹ́ yẹn nílẹ̀ Yorùbá. So mo fàsìkò yìí pé gbogbo ọba, gbogbo àfáà, gbogbo pásítọ̀, gbogbo wòlíì, gbogbo ẹ̀yin àlèmúlẹ̀ Ọlọ́run jákèjádò àgbáyé tí ẹ ò fẹ́ kí ìwà ìbàjẹ́ kó continue mọ́ nílẹ̀ Yorùbá, a fẹ́ kẹ́ dìde lórí ọ̀rọ̀ yìí, a fẹ́ kẹ́ dá sí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹ lè dá sí, tá dẹ̀ máa rí justice, a fẹ́ kẹ́ dìde. Kó tó di pé mo sọ̀rọ̀ nípa tèmi, ó dàbẹ̀ nípa yín náà sọ pé ẹ ní experience kan nípa àwọn ajínigbé. Ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fáwọn ọmọ Yorùbá?
Kò sí irọ́ ńbẹ̀. Ìwọ̀nba tí mo rí sọ níbẹ̀.
Tó bá possible, mi tí fẹ́ kẹ́ dárúkọ location, kọ́ má bàa mọ̀ pé location àwọn ti cast. So torí tá a bá fẹ́ strike, ká lè mọ bá ṣe máa ṣe. But mo kàn fẹ́ kẹ́ sọ experience yín. Ṣé ọmọ Yorùbá wà ń bẹ̀ àbí sọ ọmọ Yorùbá ń bẹ̀?
Ọmọ Yorùbá wà ń bẹ̀, inú igbó dẹ̀ wà ń bẹ̀.
Ṣé inú igbó wà?
Tọ́lọ́ gbé mi dé inú igbó kan tí mo rí, tí mo tún rí pé
Ẹ tún jẹ́ kó yé àwọn èèyàn pé ọ̀kadà, pé àwọn Haúsá kọ́ ló ń wa ọ̀kadà yẹn. Kí lè ṣe
Yorùbá ló fi ọ̀kadà gbé mi lọ sínú igbó tèmi rí. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ò fi mí fún ayé mú, kò jẹ́ kán rí mi mú.
Bó ṣe gbé yín lọ, ṣe fẹ́ lọ ra lẹ̀ ni àbẹ́ fẹ́ lọ ẹ fẹ́ lọ ra ẹran àbí kí lẹ fẹ́ lọ ṣe?
Àkókò jọ sọ wípé mo fẹ́ lọ ralẹ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n nǹkan tí mo sọ fún wọn ni pé mo ti ṣiṣẹ́ ọmọ onílẹ̀ rí. Iṣẹ́ ọmọ onílẹ̀ tí mo wá ṣe rí yẹn, òun ló fà á sábàbí tán fi sọ wípé bàbá ìkànnú àwọn boys yìí ní property, wọ́n fẹ́ mú mi lọ síbẹ̀, ṣùgbọ́n a máa yanjú ọ̀rọ̀ ìjà kan kó tó di pé wọ́n mú mi lọ sí orí ilẹ̀ yẹn. Ọ̀rọ̀ ìjà yẹn ni mo ní ká lọ yanjú, ó tán.
Bó ṣe gbé yín wọgbó ni?
Wọ́n dẹ̀ gbé mi wọnú igbó yìí lọ.
So wọ́n tàn yín ni?
Wọ́n tàn mí ni. Mo tún wá rí àwọn kan tó ń jayé ń bẹ̀, tó ń ṣe fàájì. Mo wá súnmọ́ wọn, mo wá béèrè lọ́wọ́ àwọn bàbá yìí pé, "Bàbá, kí ni nǹkan tí ẹ ń ṣe ń bì tẹ́ fi máa ń ná time lẹ́ máa ń close ọjà yín tẹ́ dálẹ̀ bí?"
Ẹ̀yin ṣe
Bàbá yẹn sọ fún mi pé àwọn máa ń ná ní ẹ̀mẹ́ta lójúmọ́. Àwọn máa ná ní àárọ̀, ọ̀sán àti àjìn.
Àjìn.
Ṣùgbọ́n ọmọ tó bá wọ̀ ọ́ láàjìn tí kò bá mọ̀ ọ́ wọ̀, á bá a lọ. Ah, mo wá ní, "Bàbá, gbólóhùn tẹ́ ẹ sọ yìí, Ẹ̀yin nìkan lọ́gbọ́n tẹ́ ẹ gbọ́n níbí o, torí pé ẹ̀yin látọ̀nà mi. Mo dẹ̀ kúrò níwájú wọn, mo dẹ̀ ṣe lọ bá àwọn tèmi nìyẹn níbi tán wà. Ẹ̀yin tèmi.
Ó tó di pé ẹ sọ̀rọ̀ yẹn jìnnà torí àwọn nǹkan tá à ń ṣe timing, ẹ̀ ń jẹ́ kó yé mi wípé bàbá yẹn sọ fún yín pé wọ́n nà láàárọ̀, wọ́n nà lọ́sàn-án.
Ẹ ó lẹ́ẹ̀mẹ́ta làwọn náà lójúmọ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ná láàjì. Pé ọmọ tó bá wọ̀ láàjì tí ò bá ṣọ́ra
láàjì tí ò bá mọ̀ ọ́ wọ̀ láàjì, ó máa ń bá a lọ.
Lórugi oyin. Ok.
Ah.
Now, ó túmọ̀ sí dẹ́ mo gbọ́ pé ẹ padà, ẹ̀yin tí ẹ ti try, wọ́n lè kó àwọn people yẹn dé police station. Wọ́n mi fẹ́ kẹ́ dárúkọ police station yẹn. Wọ́n lè ti kó àwọn kan nínú wọn dé police station.
Mo gbìyànjú agbára mi tí Ọlọ́run fún mi pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
Ṣùgbọ́n now, ó dàbí ẹni pé mò ń gbọ́ pé apá yìí nìkan ò ká case.
Ipá mi ò ká.
Wọ́n ti fẹ́ bẹ́ẹ̀rì case yẹn.
Ipá mi ò ká níbi tí mo bá dé báyìí. Ipá mi ò ká, agbára mi ò ká.
So tẹ bá ráwọn ọmọ Yorùbá tó lóòótọ́ tó dẹ̀ lè support láti support yín, ẹ̀ mú wọn débi tó ti ṣẹlẹ̀.
tó lóòótọ́, tó lè support òótọ́, Òtítọ́ àfarahàn.
Ẹ̀ mú wọn débẹ̀.
Kò tí ò sí nǹkan tó rújú ń bẹ̀.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí torí fídíò là ń ṣe, kò ń ṣe live, à ń ṣe timing kó ba lè tètè ṣe broadcast. Òun ni brother mi tó sọ yìí, ẹni tí ó súnmọ́ mi náà làwọn náà. Ìjọ kẹta síra wọn ni títí tí wọ́n gan ni wọ́n kọ́kọ́ ṣe kó tó di pé ìrìnàjò gbé mi náà lọ sí Ìrágbìjí. Láti Ìrágbìjí tí wọ́n ti gbé mi lọ sí Ilé Ifẹ̀, ẹni tó súnmọ́ mi ló invite mi lọ sí Ilé Ifẹ̀, but mo gbọ́ pé kì í ṣe inú Ifẹ̀ níbẹ̀ yẹn, pé ó kó Ifẹ̀ ni, ṣùgbọ́n mọ́tò Ifẹ̀ náà la wọ̀ débẹ̀. So mi tí ìjà yọ̀ pa. So gbogbo ọ̀rọ̀ tá a sọ pátá, kò sí rọ́ńbẹ́. So gbogbo ẹni tó bá wish láti mọ òtítọ́ ìsì, tó dẹ̀ fẹ́ support movement yìí láti lọ kó àwọn ènìyàn wọ̀nyí, torí wọ́n sì máa wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n dẹ̀ láwọn supporter even lórí social media, wọ́n láwọn tó ń support wọn, tó ń bá wọn jà, wọ́n láwọn speaker láti lè dojú ti àwọn ẹni sàtánì wọ̀nyí. Ẹ jẹ́ ká dìde. Tó wá pé lótìtọ́ ẹ kì í ṣalábòsí, ẹ dẹ̀ fẹ́ rí òótọ́ ọ̀rọ̀ yìí, ẹ dìde. Ẹni kí ni?
Kódà ọlọ́pàá béèrè lọ́wọ́ mi wípé ṣé kí ni mo fẹ́ lórí case. Mo ní mo fẹ́ forward ni. Wọ́n ní kí n lọ mówó wá, owó tí wọ́n fẹ́ fi gbé mọ́tò láti lọ bá mi kó àwọn ènìyàn yìí.
Mo tiẹ̀ gbọ́ pé ẹ máa ń rìn ìrìn 2 hours gbàtẹ́ ọ̀rẹ́ anybody tí a fẹ́ lọ ṣe case, tí a fẹ́ lọ sí station láti lọ.
Mo máa rìn láti station yẹn tí n bá dárúkọ ẹ̀, station táwọn ènìyàn mọ̀ rẹpẹtẹ, máa rìn láti bẹ̀ Dé àdúgbò mi.
dé àdúgbò yín. Ẹ má ti dárúkọ anything, mi ò fẹ́ kí anybody.
Mo máa ń tọrọ owó tí n bá fẹ́ lọ station.
So ṣe rí
Wálẹ̀ kìíní, wálẹ̀ kejì.
Òṣùpá ní ẹ máa ní kó kàn wá o, wa ò lè sọ. Tẹ bá ní kó kàn wá, a ò lè sọ, ó lè kàn ẹni tó kàn wá o láṣẹ ní ẹ máa fohun tí ò dá
kan yàn kan, ó lè kan mọ́ làkejì kó kàn níṣẹ́.
Ó lè sọ pé wọ́n lówó wa òkè lé ní o mọ̀ bóyá wọ́n ní next target wọn. Wọ́n lè ti láwọn yẹn láàrin wa tó jẹ́ Yorùbá, àwọn yẹn ló ń pe títa láti wá jà. Àṣírí yín ò ní bò. À ń bọ̀ àtìdè. Thank you.